Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo kí yín, gbogbo ẹ̀yin tẹ́ dúró wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Mo kí yín ní towó tọmọ tiyì tẹ̀yẹ. Ó ti ṣẹlẹ̀, wọ́n lẹ́ni tá a bá sọ fún tó bá sọ pé ajá ló ń gbó, ajá tó máa sọnù òun lọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀, ajá bàbá Bọ́lá Tinubu ti sọnù báyìí. Ajá wọn ti sọnù, ó wá kígbe ìbòsí. Wọ́n ní òkété gbàgbé ìbòsí, ó gbégbá látàbódégbá látẹ̀dẹ̀ ni ó wá káwọ́ mọ́rí. Òun lọ́rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ẹ̀yin APC member, how far, how market? Báwo lẹ ṣe rí sí? Báwo lẹ ṣe ń feel ẹ̀ báyìí sìn? Ẹ̀yin ìyá yìí, bàbá, latest news, latest update. Bàbá Bọ́lá Ahmed Tinubu ní kí gbogbo ọmọ Yorùbá sowọ́pọ̀ pẹ̀lú àwọn kẹgbà wọn o. Ẹnu mi kọ́ láì ti gbọ́ ìròyìn gbàpàpà, ìròyìn tó lágbára, tó létíkẹ́, tí a nídàá ti rojọ́ lọ títí lórí ẹ̀. Ṣùgbọ́n àwa máa ṣe kí ni? A máa sọ wọ́n bá, because adabọ̀ ọ̀rọ̀ yìí. Bàbá Tinubu, ìka èèyàn níyìn, ìka èèyàn níyìn. Kò sí nǹkan tó kàn yín kọ̀ọ̀kan tó joyè bá rí. Kò sí ọmọ Yorùbá kankan tó máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú yín ní ìkóríta tadé dúró yìí, nítorí a sọ fún yín nígbà yẹn lóhùn, a ní bàbá, a ò fẹ́ kẹ́ lọ, ẹ darí wálé ká má bàa kọrin ìdágbére. Ẹ̀fẹ̀ iná ni àsìkò tó bá yẹ kí Lady K serious ló máa rẹ́rìn. A ní bàbá Tinubu, ẹ má lọ síbẹ̀, ìjọba wọn Nàìjíríà kò lè help yín. A ṣàlọ̀ ṣàlọ̀, a fọ̀rọ̀ wé ọ̀rọ̀, alóda bàbá Tinubu, ẹ padà wálé, ẹ wá sowọ́pọ̀ pẹ̀lú àwa Yorùbá Nation. Àfaramọ́kẹ́ wá jẹ president fún Yorùbá Nation, kẹtì ẹ jẹ first president. Bàbá Tinubu kọ̀, wọ́n gbọ́. Báwọn kan ṣe ń sọ nígbà yẹn pé yá bàbá Tinubu, ẹ wá jẹ president fún Yorùbá Nation, bẹ́ẹ̀ làwọn kan sọ pé bàbá Tinubu, ẹ ṣàdárí wálé, kẹkọ̀ọ́ jẹ́ bàbá sàlẹ̀, kẹjẹ́ káwọn ọ̀dọ́ kí wọ́n jẹ president. Bàbá Tinubu kọ̀, wọ́n kọ tí ọ̀gbọ́n ọ̀gbọ́n yìí wọn ò gbọ́. Nísìn, ẹ wá wò nísìn, bàbá Tinubu ló wá dẹni tó wá sunkún, tó wá pariwo pẹ̀lú àwọn ìsọ̀gbé wọn wípé kẹ́ gba àwọn lọ́wọ́ ìjọba Fúlàní, kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn. No, ìfọwọ́sowọ́pọ̀ wo lẹ́ ń béèrè fún? Ṣé tí ìjọba tẹ́ ti bàjẹ́ ni? Ṣé torílẹ̀-èdè tẹ́ ti jẹrun? Ṣé torílẹ̀-èdè tẹ́ ti sọ sínú ìgbèkùn? Ṣé torílẹ̀-èdè tí ò lè gbérí mọ́? Àbí ìjọba èwo ni kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú yín? Kò tí ì yé èmi o. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe mú wá sí gbogbo etí ìgbọ́ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire, wípé ẹ wá gbọ́ o, bàbá Tinubu sunkún síta, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ o pẹ̀lú gbogbo àwọn ìsọ̀ǹgbé wọn. Wọ́n ní kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹjọ kẹ ṣàánú àwọn, Fúlàní ti fẹ́ pa wọ́n, Fúlàní ti fẹ́ fojú wọn mà bọ́, Fúlàní ti fẹ́ kọjú wọn sóhun alẹ́. Wọ́n ti padà wọ one chance lọ́wọ́ Fúlàní, wọ́n wá ń ké yálà ò yálà tìfù o. Bàbá Tinubu ní kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, wọ́n ní kẹ́ gba àwọn, kẹ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn o, kẹ́ má jẹ́ kójú ti àwọn, kẹ́ má jẹ́ káwọn ṣorí burúkú o. Ẹjọ́, torí tọlọ́run, kí ni títí wa? Nígbà táwa ń pariwo gbà yẹn pé bàbá Tinubu, ẹ sowọ́pọ̀ pẹ̀lú wa, pẹ̀lú àwọn ìsọ̀ǹgbẹ yín láti lè gba orílẹ̀-èdè wa ká lè dá dúró, ṣebí ṣe lẹ́kọ̀ọ́ tí ẹtí àìgbọrọ̀ sí wa? Ṣebí ṣe lẹ́ dìde ogun tiwa? Ṣebí ṣe lẹ́ rán olótìtọ́ lọ sẹ́yìn odi? Ṣebí ṣe lẹ́ rán aláìṣẹ̀ lọ sọ́gbà ẹ̀wọ̀n? Ṣebí ṣe lẹ́ fìyà jẹ ìran Yorùbá? Ẹjọ́, torí Ọlọ́run, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá ń ṣí ẹ̀ program, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, because tó bá ti ń sunkún báyìí, tí kún mọ́ ọ̀tún wọn ti ń bọ́ sí tòsì. Èmi láwọn question tí màmá tó sí wọn, tí màmá béèrè, and àwọn ìbéèrè mi dẹ̀ ni wípé láti ó sì lọ sí ọdún kan àbọ̀ sí tí wọ́n ti jẹ olórí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọ́n fẹ́ sọ wípé wọn ò mọ̀ wípé òkú àdògọ́ ó sì wà lọ́wọ́ ìjọba Nàìjíríà? Ṣé wọ́n fẹ́ sọ wípé òkú àáfà ó wà lọ́wọ́ ìjọba Nàìjíríà tí wọn ò bá wa wá solution sí kí wọ́n release ẹ̀? Ṣé bàbá Tinubu fẹ́ sọ wípé àwọn ò mọ̀ pé Sunday ọmọ Adéyẹmọ ó sì wà lẹ́yìn odi tí ò tí ì darí wálé? Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ò mọ̀? Ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò mọ̀? Because èmi ò understand ẹkún egbére tẹ wá ń sun kiri àtàríwò òṣì tẹ wá kígbe ẹ̀bẹ́nu.
Wípé káwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Níbo síbo? Àwọn ọmọ Yorùbá èwo? Ṣáwọn ọmọ Yorùbá tẹ downgrade? Àwọn ọmọ Yorùbá tẹ jẹjú wọn? Àwọn ọmọ Yorùbá tẹ gbà nígbà ẹ̀rùn débi tẹ máa gbà wọ́n nígbà ọ̀dá? Ṣáwọn ọmọ Yorùbá tẹ gbà nígbà òjò? Àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé ẹ fìyà jẹ wọ́n, ẹ jẹ́ kójú pọ́n wọn. Kò sígbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá lè gbowó lọ. Àtìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí ilẹ̀ nílẹ̀ Yorùbá, bàbá Tinubu, ẹ̀yin àtàwọn ìsọ̀ǹgbẹ yín tẹjọ́ sunkún ṣèpàdé orí burúkú nísìn. Ẹ má bínú o tí bá lo violence kínní, ẹ má bínú. Ẹ̀yin àtàwọn ìsọ̀ǹgbẹ yín tẹjọ́ sunkún sìn, àmà rí yín kẹ́ dìde sọ̀rọ̀ ọmọ Yorùbá. Ṣé màá lè fi ìyàkúyà fún ìran Yorùbá? Ṣé màá lè gbógun tọmọ Yorùbá? Ṣé màá lè ní kọ́mọ Yorùbá fòkó níṣó? Ẹjọ́ torí ọlọ́, àwọn Yorùbá èwo? Ṣé àwọn Yorùbá tẹ sọ wípé ẹ̀rí nítorí wọn ò dìbò fún yín? Àwọn Yorùbá tẹ betray, àwọn Yorùbá tẹ fi ìyà jẹ, ṣé àwọn lè ń sọ fún sìn ṣá pé kí wọ́n gbà yín, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín? Fúlàní ti fẹ́ payé, ó pẹ́ kọ́ tó payé, kọ́ payé, kọ́ tuntun yé pa, kọ́ tuntun yé pa, kí wọ́n yan òkú yín jẹ. Ẹ gbọ́, bàbá Tinubu, àní kí Fúlàní payé kọ́ yọ òkú yín jẹ, kò kọ́ Yorùbá. Ọmọ Yorùbá ò rí, ọmọ Yorùbá ò mọ̀ bóyá ẹ ṣì wà láyé mọ́, wọ́n mọ̀ bóyá ẹ ṣì exist. Ẹ bá kú síbẹ̀ alálàlálá, kò kọ́ wọn Yorùbá. Yar'Adua kú sórí oyè, kò sí ohun táwọn Haúsá ṣe sí Yar'Adua tó tiẹ̀ ṣe olóòótọ́, okú okú gbẹ́. Ká má wàá sọ èyí ẹni bí èèyàn. Tẹ bá kú ẹkú sàrà, kí wọ́n yọ yín, kí wọ́n fi yín mu fúrá, kò káyé. Kí Fúlàní mu kọ́ yọ yín, kọ́ yọ yín kẹ́ gbẹ dáadáa, kọ́ fi yín ṣe súyà, kò káyé, kò kọ́ anybody. Àlọ́ ọmọ Yorùbá ò ṣe mọ́ sẹ́ẹ̀, ọmọ Yorùbá ò ṣe mọ́, ọmọ Yorùbá ò dẹ̀ ready àti wá gbọ́ títí yín. Òun ni tó bá ní kó lọ pé bó ti rí wá, bó ti rí rèé. Ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà nígbà tá à ń sọ fún yín wípé bí bàbá Tinubu lọ yìí, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn. Ẹ̀yin kò sọ wípé irọ́ la pa, ẹni ká mórí wá ká gbọ́hùn. Nísìn daddy yín àtàwọn ọ̀sángbé wọn ló ń sunkún kiri sìn wípé kí ọmọ Yorùbá jọ. Ọmọ Yorùbá èwo lẹ̀ ń bẹ̀? Ó dà pé mi ò gbọ́ news yẹn dáadáa. Jẹ́ ká pílẹ̀ kí gbogbo ayé gbọ́. Ẹ bá wa gbé tìrabàyè kí gbogbo àwọn èèyàn gbọ́, kí wọ́n lè fi èpè ránṣẹ́ sí bàbá Tinubu, kí wọ́n tètè pa wọ́n síbẹ̀. Òkú yín ló wúlò fọmọ Yorùbá, àlàyé yóò wúlò. Àbí mo parọ́ ni èèyàn? Tí bá parọ́, ẹ máa já mi náà. Ṣé àlàyé bàbá Tinubu wúlò fọmọ Yorùbá ni àbó òkú wọn? Òkú yín ló wúlò fún ìran Yorùbá. Ẹ gbàgbé òṣì. Òkú yín òun ló wúlò. Òun nìdí ọmọ Yorùbá máa fi já, òun ní ọmọ Yorùbá máa fi bọ́ lọ́wọ́ pàkúté. Wíwà láyé yín, ìdààmú ló jẹ́ fọmọ Yorùbá, ìfòòró ló jẹ́ fọmọ Yorùbá, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fọmọ Yorùbá, nítorí wọ́n fi wíwà láyé yín, wọ́n fi threat wá, wọ́n fi fìyà jẹ wá, kọ́ lè bá fẹ̀yìn jẹ president. So òkú bàbá Bọ́lá Ahmed Tinubu ló wúlò fún gbogbo ọmọ Yorùbá, àlàyé yóò wúlò. So tó bá lè tètè yá ká yín, kó tètè yá ká yín, kó ya káyámà yín, kó ṣe yín bó bá ṣe wù wọ́n, kó fi yín ṣàsùn, kó fi yín ṣe súyà, kó fi yín ṣe kí lorúkọ kílìṣí. Ẹ gbọ́, kí Fúlàní fi bàbá Tinubu kó fi wọ́n ṣe kílìṣí, kó jẹ́wọ́, kò ká yé. Ọmọ Yorùbá ògìgò wà kó yẹ jẹ. Enough is enough. Kò sí ohun tẹ́ fẹ́ fi tàn wá mọ́. Bàbá Tinubu, ẹ sọ fún mi, awareness wo lẹ fẹ́ create fọmọ Yorùbá mọ́ tó fẹ́ wọ̀ wá létí, tá fẹ́ fi consider yín, tá fẹ́ fi gbà yín ní ènìyàn láàrin wa, tí ìran Yorùbá máa fi sọ wípé yes o, bàbá Tinubu o, èèyàn ni o ní ilẹ̀ Yorùbá o, ọmọ kọ ilẹ̀ Yorùbá ni o, ẹni tá fẹ́ nílẹ̀ Yorùbá ni? Kí ni awareness tẹ́ fẹ́ ṣe? Gbogbo awareness tẹ́ ń ṣe, awareness jìbìtì tẹ́ ń ṣe láti gbà yìí, kí ló so èso rere jáde? Kò so èso rere jáde náà. Iṣẹ́ ibi yín ṣó dínkù ni? Ìwà ìka yín ṣó dínkù ni? Gbogbo tẹ́lẹ̀ máa ṣe, tẹ́lẹ̀ máa sọ òkè dílẹ̀, tẹ́ bá jẹ president tán, kí ló bá dé? Ṣèbí nísìn, ẹyẹ yọ bàbá Tinubu, ẹ tí gbọ́ latest news tó tún ṣẹ̀ṣẹ̀ jáde. Bàbá Tinubu ti lọ sign agreement pẹ̀lú àwọn China kọ́ máa wá wa gold. Àbọ̀ àtìdé mo kàn sáré yàbàrà síbẹ̀ ni. Ara ìwúlò wọn náà nìyẹn. Ṣé ìyẹn la fẹ́ fi sọ wípé òkè ẹ wúlò fún wa o, a máa wá dìde, a máa support ìjọba yín kí Fúlàní má bàa pa yín? Ẹ béèrè tí ó fàjà ni. Aeroplane tọ́ra fún yín, ṣebí ṣe ló ń gùn yín bí ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ raṣọ ọdún fọmọ ọdún 3 àbọ̀mọ ọdún 4 Tó wá ń gùn, tó ń gbé wọ̀ kiri, ṣèbí ṣe lẹ́ fly kiri from one country to another, from one country to another, pẹ̀lú plane tó fowó Nàìjíríà rà fún yín. Nàìjíríà tẹ̀sán pé ẹ fẹ́ wá láti wá sáyé dẹrùn, láti wá sọ ọ̀pọ̀ di ọ̀wọ́n. Ẹ nílò owó wọn, ẹ nídìí kinní kan, ẹ nídìí kinní kan. Ṣèbí Nàìjíríà òun ló padà ra plane sí yín nídìí. Ẹ mọyì owó tẹ́tí embezzle ní ìṣètẹ̀jẹ̀ president of Nigeria, Bàbá Tinubu. Ẹ mọyì owó tẹ́tí embezzle ni. Ẹ mọyì owó tó ti bọ́ sápò yín. Ẹ mọyì tó ti bọ́ sápò ìyàwó. Ẹ mọyì tó ti bọ́ sápò àwọn ọmọ yín. Ṣèbó òun lọmọ yín tún dìde tó lòun fẹ́ jẹ next governor of Lagos State. Ẹ wá ní káwọn ọmọ Yorùbá ẹyẹ èèyàn. Ṣé bàbá yìí, ṣé wọ́n kidding mi ni? Are you kidding me or what, Bàbá Tinubu? Ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè yàn, ẹ̀yin náà wá gbọ́ròyìn tuntun tó jáde. Bàbá Tinubu ní kí gbogbo ọmọ Yorùbá support àwọn, kọ́ máa pa àwọn, káwọn lè ṣèjọba 2027. Ọdún kan tẹ̀sí ló ń béèrè, kí ni ọmọ Yorùbá jẹ lára yín? Kí lóore tẹ́ ṣe fún wa nílẹ̀ káàárọ̀ òjíire? Kí ni ohun tá lè fi yangàn nípa yín? Ejò yèyè ká ọ̀dájú ènìyàn. Láti ìgbà ìkẹ́ má ti release Sunday ọmọ Adéyẹmọ, kẹ́ má ti sọ wípé òkè o, gbogbo àwọn tó kú nílé Sunday Igboho kọ́ lọ release òkú wọn. Ẹ wá ní kọ́mọ Yorùbá gbà yín, àtúkútúkú yín lọ́nà ọ̀hún. Ẹ já gbọ́ròyìn jàre, ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣí ẹ̀. Àbọ̀ ti gbà yín ni, ó pẹ́ kẹ́ tó kú dànù, kẹ́ kú kọ́ máa rí òkú yín, kọ́ máa rí eérú òkú yín bí tó bá wà. Ẹ jẹ́ àjọ gbọ́ o. Ó yá, ẹ gbóhùn sókè.
Àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń sọ báyìí ni pé àfi kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n ṣàtìlẹ́yìn fún Tinubu, wípé nǹkan tí ó ń fojú winá lọ́dọ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá báyìí, nǹkan tí wọ́n rí pé ó ń ṣe fún àǹfààní ilẹ̀ Yorùbá àti apá gúúsù Nàìjíríà, Southern Nigeria ni, àti wípé àsìkò ti tó kí àwọn ọmọ Yorùbá kí wọ́n má jákulẹ̀, kí wọ́n sì ṣàtìlẹ́yìn tó nípọn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ àwọn wo ni, ǹjẹ́ kí ló dé tí wọ́n fi ń sọ pé kí wọ́n ṣe àtìlẹ́yìn tó nípọn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó mà ní bí wọ́n ṣe ní àwọn alágbára ilẹ̀ Haúsá pé inú wọn ò dùn rárá sí Tinubu, tí wọ́n sì ní wọ́n ti ń ṣe ìpàdé pé gbogbo ohun tó bá gbà ní làwọn ò fún kí Tinubu kó má fi ṣe sáà kejì lọ́dún 2027. Ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní àwọn Haúsá, pàápàá àwọn alágbára wọn àtàwọn tó lórúkọ nù wọn, ni wọ́n ti ń sọ̀rọ̀ síta pé àwọn ìgbésẹ̀ tí Tinubu ń gbé nù ìjọba kò dùn mọ́ wọn nù. Kódà gbangba ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party, NNPP, lọ́dún tó kọjá, ìyẹn Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, ni ló là á mọ́lẹ̀ wípé Tinubu ti ń kó àwọn lẹ́rù àti pé ìpínlẹ̀ Èkó ló ń kó gbogbo agbára Nàìjíríà lọ, tó sì fẹ́ sọ ilẹ̀ Haúsá, pàápàá ìpínlẹ̀ Kano, ó fẹ́ sọ àwọn di ẹrú ẹ̀. Bákan náà ni alága ìgbìmọ̀ tó ga jùlọ nínú ẹgbẹ́ àwọn alágbára ilẹ̀ Haúsá, Arewa Consultative Forum, ìyún Amòfin Mamman Usman, ìlú náà ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ní ìlú Kaduna ní ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn-ún. Níbẹ̀ sì ni wọ́n ti fẹnu kò wípé ìjọba Tinubu ó ń fi ayé ní àwọn lára ní ilẹ̀ Haúsá ju ibikíbi lọ, àti pé nǹkan tí àwọn àtúntò tí Tinubu lòun ń ṣe, nǹkan tó dá sílẹ̀ ní ilẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn ojú ti àwọn ẹ̀yà míì lọ. Ní báyìí tí wọ́n sì ní àwọn alágbára ilẹ̀ Haúsá wọ́n ti ń ṣe ìpàdé lóríṣiríṣi láti fọ̀nà ìta hàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níṣe mà ní àwọn alátìlẹyìn Tinubu ni wọ́n sọ pé kí àwọn ọmọ Yorùbá, àsìkò ti tó kí wọ́n pa ọ̀rọ̀ òṣèlú tàbí ẹ̀yàmẹ̀yà tàbí ọ̀tá inúnibíni tó ti wà ní ọkàn wọn sí Tinubu tì, ká sì ṣàtìlẹ́yìn fún un, nítorí pé tẹnitẹni tàkísà ń tààtàn, àti pé ọmọ ẹni ṣédìí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ní gbogbo nǹkan táwọn Haúsá tó ń bínú sí Tinubu sí, ipò ń kó àwọn èèyàn ọmọ ẹ̀yẹ sí ipò ńláńlá, àwọn àtúntò tó sì ń gbé, ó fẹ́ gbé agbára kúrò nílẹ̀ Haúsá padà wá sí ilẹ̀ Yorùbá àti apá gúúsù ni. Wọ́n ní eléyìí kì í ṣe pé Tinubu ń jà fún ìmọ̀ rẹ̀, wọ́n ló ti fi hàn pé ìran Yorùbá àti apá gúúsù Nàìjíríà ni ló ń jà fún. Wọ́n ní báwọn Haúsá bá ń gbógun tì í, táwọn ẹ̀yẹ náà tún wá ṣàtìlẹ́yìn fún un, wọ́n ní bí ìgbà pé èèyàn dalẹ̀ èèyàn, èèyàn sì pa ọmọ ẹni tì ní. Wọ́n wá bẹ̀ gbogbo ọmọ Yorùbá pé ká ṣàtìlẹ́yìn fún Tinubu o. Ṣùgbọ́n a rí àwọn ọmọ Yorùbá kan, pàápàá àwọn jàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá tó ń bá tẹlifíṣàn Yorùbá tó sọ̀rọ̀ pé kẹ́nikẹ́ni má ṣe dá àwọn alátìlẹyìn Tinubu lóhùn. Wọn níbi tó ti ń rí jẹ ìní àwọn ń dáàbò bò iná fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí tán ni kò sí nǹkan kan tí Tinubu ń ṣe fún ọ̀nà Yorùbá bí kò ṣe pé fún ààrẹ àtàwọn ọ̀rẹ́ tó ń kó sípò. Wọn ní n tó kan àwọn báyìí ó ní bí Yorùbá yóò ṣe kúrò lára Nàìjíríà.
Tó sì níbi Tinubu ló wá fẹ́ káwọn ṣàtìlẹ́yìn fún un, kódà káwọn torí ẹ̀ kú, kó bá àwọn wọ́ọ̀nà tí Yorùbá yóò fi dá ní orílẹ̀-èdè wọn tí wọn yóò kúrò ní ara Nàìjíríà pátápátá.
Yes o, òun lẹ gbọ́ yẹn. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́, ẹ gbà bẹ́ẹ̀ gbọ́. Ìdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ òṣì, ìdí òṣì yìí wo lẹ ń ṣe bẹ̀bẹ̀rẹ̀bẹ̀? Ìdí tẹ́ ṣe bẹ̀bẹ̀rẹ̀ tẹ́ fi kó lẹ̀kẹ̀ sídìí Tinubu, tí ìdí yín padà ṣò, tí lẹ̀kẹ̀ padà yọbọ́, tẹ́ padà bára yín níbi tí ò dáa. Ẹlòmíì tó wà ní 1% ti wà ní 0% nsìn pẹ̀lú economic of Nigeria. Ẹlòmíì tó wà ní 20% ti padà sí 0% pẹ̀lú economic, látara wípé kí ni ọmọ yóò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ kẹ́kọ̀ọ́ ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, látara wípé ẹ ń pariwo, ẹ ń sun ẹkún orí kiri, ẹkún iná lẹ sun, ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí bẹ̀bẹ̀rẹ̀, tẹ fi lọ kó ilẹ̀kẹ̀ sídìí tí ò yẹ kẹ́ kó ilẹ̀kẹ̀ sí, tílẹ̀kẹ̀ padà jábọ́ sí gbàgede orí field, tílẹ̀kẹ̀ padà jábọ́ sí gbàgede orí field níbi tẹ́ ẹ̀ ti padà rí ilẹ̀kẹ̀ ṣàpé mọ́, tílẹ̀kẹ̀ ti já kutukutu tó já jákàjáká, tó di wípé ẹ̀rí lẹ̀kẹ̀ ṣàpé mọ́. Òun lẹ tún wá bẹ̀rẹ̀ sí ní sunkún orí ẹ̀ nísìn wípé kí gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn ajìjàngbara Yorùbá nation, kí wọ́n wá support Bọ́lá Ahmed Tinubu. Nítorí kí ni? Kí ni ohun ìwúrí tí ìran Yorùbá rí lára Bọ́lá Ahmed Tinubu tẹ́ fi rò wípé Bọ́lá Ahmed ọmọ Tinubu olódó orin, torí kì í ṣe olódó dẹmọ́? Tinubu is called what? Olódó irin tó lu gbogbo àwọn èèyàn wó lórí wómúwóm. Ó lu tọba tìjòyè, tẹrú tonílé tàlejò, ó lù wọ́n wó lórí wómúwóm, ó lù wọ́n pa, ó ṣe wọ́n yákayàka, ó ṣe wọ́n yòmòyòmò. Èrè kí ni a jẹ lára ẹ̀ ò tá máa fi wò wípé ó deserve kí gbogbo ọmọ Yorùbá support ẹ̀? Oríire wo ni Bọ́lá Ahmed Tinubu kó bá ìjọba ẹ, kó bá ilẹ̀ Yorùbá nínú ìṣàkóso ìjọba Nàìjíríà? Ìbéèrè tí ó fàjà: oríire wo ni Bọ́lá Ahmed Tinubu ló kó bá ilẹ̀ Yorùbá ní àtìgbà tó ti ń ṣe àkóso orílẹ̀-èdè ìjọba Nàìjíríà, tí gbogbo ọmọ Yorùbá máa fi wá dìde, tí wọ́n wá fi lọ fún ní support wípé kí Fúlàní má wọ́n lè mọ̀, kí Fúlàní má pa? Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, opinion titi yín lórí news tí wọ́n gbé síta ẹ̀, ẹ bá máa kọ sí comment section. Ṣé mo pé mo sọ ọ̀rọ̀ yìí nìkan bíi oṣù bíi mélòó sẹ́yìn? Ẹ̀yin tẹ́ bá ń follow mi dáadáa, mo ní èlò tí ń ṣẹlẹ̀ nílé ńlá rẹ́rẹ́ ń gan nínú ìjọba wọn yìí. Àwọn Fúlàní wọn ò take it easy pẹ̀lú bàbá Tinubu. Tèmi tiẹ̀ ń bẹ lọ wípé kí 2025, mi ò sọ́rì láti sọ o, because àwọn tó ti kú wọn ò ṣe Ọlọ́run, wọn ò dẹ̀ ní orí méjì. Tí èmi dẹ̀ ṣe ń bẹ lọ́hùn pé tó bá ṣe ṣe tí Fúlàní bá lè bá wa fi bàbá Tinubu ṣe súyà kí 2024 ìkó tó parí, ká tó mú 2025, ògo ni fún Jésù lókè. Ẹ bá mi ṣàlélúyà. Tí Fúlàní bá lè fi bàbá Tinubu ṣe súyà, àwọn tí Fúlàní dẹ̀mí wọn lè gbọdọ̀, tí Fúlàní báyé wọn jẹ́, tí Fúlàní rán lọ sọ́run ọ̀sán gangan, wọn ò ṣe Olódùmarè. Wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò tó bàbá Tinubu lọ́jọ́ orí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò ní nǹkan kan, ọmọ aláìlènìyàn ni wọ́n. So bàbá Tinubu tó ní heaven and earth, tó lè sòkè dilẹ̀ fún yín, tẹgbẹ́milé tẹsán di mẹ̀sáyà yín, tó wá padà ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tẹ́ kò dì sí ilẹ̀kẹ̀ sí nídìí, tí Fúlàní bá fi wọ́n ṣe kílìṣì kí 2024 tó parí, kò lẹ́sẹ̀ nù o lọ́dọ̀ tèmi o. Mi ò lè sọ lọ́dọ̀ títí yín. Bẹ́ẹ̀ bá ṣe rí sí lọ́dọ̀ títí yín, ẹ kọ́ síbẹ̀ fún wọn. Ẹ wá share so that opinion yín, èròǹgbà yín á lè dọ́dọ̀ wọn ajá bàbá Tinubu tí wọ́n lọ káàkiri, tí wọ́n sunkún orí kiri wípé gbogbo àwa tá gbé Yorùbá nation dání, ká dìde ká wá support bàbá Tinubu. Ẹ bá wa share kó lè dọ́dọ̀ wọn. Ẹ gbé kó débẹ̀, ẹ gbé ṣàbàyè kó dọ́dọ̀ wọn. Kẹ wá máa kọ opinion títí yín, èròǹgbà yín, kẹ máa kọ sí comment section. Oore tí bàbá Tinubu ṣe fún yín, ohun tí bàbá Tinubu deserve, ohun tó ṣe tó fi deserve kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ fún bàbá Tinubu ní support lẹ́yìn tí bàbá fi wá gba ticket.
Àbí ẹ mọ̀ pé àwa yìí ni bàbá Tinubu fi gba ticket ni? Ìyà ẹ̀wọ̀n tèmi lọ jẹ tí mo lọ ṣe, ó pẹ̀lú nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó fi jẹ president of Nigeria. Ìyà tí Sunday ọmọ Adéyẹmọ lọ jẹ ní Benin Republic, ó pẹ̀lú nǹkan tí bàbá Tinubu fi gba ticket president of Nigeria. Wàhálà gbogbo media láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àìsinmi, àìlèsùn, àìlèwo, ó pẹ̀lú nǹkan tí bàbá Tinubu fi gba ticket president. Wàhálà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń dáwó, tẹ́ ẹ̀ ń share program, tẹ́ ẹ̀ ń pariwo Yorùbá nation no going back. Ẹ wo, tá a bá ń ṣe program lásán, tá a bá kàn ṣe Yorùbá nation, ẹ̀yin máa yọ, ẹ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section, "No going back, no going back, no going back, no retreat, no surrender, no retreat, no surrender." Òun ni bàbá Tinubu fi gba ticket. Òun ni Fúlàní ṣe gbé ticket fún, ló ṣe gbé ipò president fún bàbá Tinubu. Bàbá Tinubu wà ní àròjinlẹ̀ kí wọ́n rò wípé báwọn ṣe débẹ̀ yìí, Ọlọ́run tó lè lu àwa Yorùbá nation fún àwọn láti lè break record wípé àwọn náà ní àǹfààní àti jẹ president of Nigeria, Ọlọ́run tún bá wọn ṣe, wọ́n tún jẹ president of ECOWAS, kí wọ́n wá ṣàánú fún gbogbo ọmọ Yorùbá pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ká tẹ̀ ní pé gbà tí wọn ò tí ì jẹ president, wọn ò mọ bó ṣe ń lọ ní Aso Rock, wọn ò mọ bó ṣe ń lọ ní One Nigeria. Wọ́n ti wá láǹfààní, Ọlọ́run ti jẹ́ kí wọ́n débẹ̀, kí wọ́n lọ rí nǹkan tó ń ṣe níbẹ̀. Bàbá Tinubu àtìyàwó wọn, ṣe bíyàwó wọn bọ́ta, ó sọ̀nà wípé kì í ṣe nǹkan táwọn expect làwọn bá. Olúrẹ̀mí Tinubu bọ́ síta, màmá sọ wípé kì í ṣe nǹkan táwọn expect làwọn bá. Nǹkan tẹ expect ẹ̀ bá níbẹ̀, ohun tẹ wá bá níbẹ̀, kí ló yẹ kẹ́yìn ṣe? Bí Ọlọ́run ti ṣe lo àwa, ìyá gbogbo wa, tó lo òkú àdògán àti òkú àfà, òkú kòkòrò, òkú àríbọyọ̀, òkú àwọn akọni ènìyàn fún ẹ̀yin láti lè fi jẹ president Nàìjíríà, ó yẹ kó lọ wá lu ẹ̀yin náà ni. Ṣùgbọ́n èṣù ló padà lò yín. Bàbá Tinubu, èṣù ló lò yín pẹ̀lú àwọn followers yín, because èṣù ò bá lò yín ni, ó yẹ kẹ́ ti wá solution bí gbogbo ọmọ Yorùbá nation ṣe máa lọ. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn yẹn wà lọ́wọ́ yín, kọ́kọ́rọ́ tó tì wà lọ́wọ́ yín. Ó yẹ kẹ́ ṣí ilẹ̀kùn wọn Nàìjíríà yẹn kó ní kálukú rọ́nà lọ. Ó yẹ kẹ́ ṣí ilẹ̀kùn, kẹ́ wá solution bẹ́ẹ̀ ṣe máa ṣe tí ìran Yorùbá máa fi bọ́ kúrò nínú wọn Nàìjíríà. Nǹkan tó yẹ kẹ́ ṣe fún wa nìyẹn, bàbá Tinubu. But instead of that, bẹ́ẹ̀ tún ṣe máa lọ 2027 lẹ́wà, kẹ́ tiẹ̀ wá ṣe ẹyọ kan yìí, kẹ́ má ṣe délẹ̀ tán, kẹ́ padà wálé, kẹ́ lọ já ìdè burúkú tó de àwọn ọmọ Yorùbá sínú wọn Nàìjíríà, tó fi jẹ́ pé nǹkan tẹ̀yìn gọ́gọ́ pọ̀ ṣẹlẹ̀ nínú Aso Rock yẹn kọ́ lẹ bá ń bẹ̀. Nǹkan tẹ bá níbẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Water ti pass gàrí, water ti pass gàrí. Kẹ wá wo pé okay, let me do it this way, kẹ wá break record yẹn, kẹ wá padà wálé, kẹ padà wá jẹ president of Yorùbá nation. Nobody tó máa mú yín sí wípé etí ẹ̀ bá wa ṣe, ó tún wá bọ́ sí ìrọ̀rùn fún wa láti tètè bọ́ kúrò ní Nàìjíríà. People will be proud of you. Wọ́n á gbàgbé gbogbo àṣìṣe yín, wọ́n á gbàgbé gbogbo àṣìṣe yín. Ṣùgbọ́n ẹ wò wá lọ́jọ́ tòní, àṣì ńlá kàkà ni tí mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ìlàkàkà wa yẹn kò ní já sásán. A máa gba Yorùbá nation, a máa bọ́ kúrò ní wọ́n Nàìjíríà. Ẹ̀yin wá ní káwọn ọmọ Yorùbá wá ìsọ̀gbẹ́ yín, àwọn olè àríjẹ nídìí ìbàjẹ́, àwọn olórí burúkú tọ́lọ́wọ́ ò ní fi ire fún wọn, tó jẹ́ pé ìgbẹ̀yìn ayé wọn máa korò, ìgbẹ̀yìn ayé wọn máa korò. Wọ́n á rí wàhálà, wọ́n á rí ìdààmú. Àwọn ìdààmú àti wàhálà kan wà tó jẹ́ wípé tó bá dé báyọ̀, kéèyàn ní owó bíi Jóòbù kò lè tán, kò lè tán wàhálà àti ìdààmú yẹn. Òun lọ́lọ́ máa bá wa gbé bá gbogbo ẹ̀yin tẹ̀ fàyè níyàn lára, gbogbo ẹ̀yin ìka olórí tẹ wà ní Nàìjíríà. Ìdààmú tí owó ò lè wò, wàhálà tí owó ò lè wò, òun lọ́lọ́run máa bá wa gbé fún yín, tẹ máa máa sìn, tẹ máa máa bọ dọ́jọ́ kú yín. Ẹ wá ń wá káwa support bàbá Tinubu láti ṣe kíni? Láti lè continue àti fi ìyà jẹ wá. Èyí tá a ṣe tí bàbá Tinubu fi gbapò, tí bàbá Tinubu tún wá fìyà jẹ wá, ẹ béèrè láti ìgbà tí bàbá Tinubu tó ti jẹ president, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, Ẹ̀yin olóye, onímọ̀ ọlọ́pọlọ, ẹ̀yin tọ́pọlọ yé pé kì í ṣe àwọn akúrí ni mò ń pè mí. Mi ò pa àwọn akúrí lórí platform mi, mi ò pa àwọn òpònú, àwọn ìkà ọ̀dájú èèyàn, mi ò pè wọ́n. Ẹ béèrè wípé látìgbà tí bàbá Tinubu tó ti jẹ president, ta ló favour jù? Ìjẹ́ ilẹ̀ Yorùbá jèrè ipò tí wọ́n jẹ? Ṣé ilẹ̀ Yorùbá jèrè wípé Tinubu jẹ president? Ilẹ̀ Yorùbá ò jèrè, ṣùgbọ́n délẹ̀ tó ń sìn àní mi lè wait kí n gbọ́ pé Fúlàní ti fi yín ṣe kílìṣì. Ó wá délẹ̀ tó ń sìn, ilẹ̀ Yorùbá yẹn lẹ tún wá ń pariwo wípé káwọn Yorùbá support yín. Àyọ̀ǹgáṣì yín láyé, àyọ̀ǹgáṣì yín láyé. Ta ló máa support yín? Bóyá àwọn tẹ ti pa, ẹ lọ jí wọn kọ́ lè wá support yín tẹ bá nídìí support ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ máa jẹ́ kó yé wọn wípé àwọn tó ti pa jẹ, tí wọ́n ti dẹ̀mí wọn légbodò, àwọn ni kó lọ pè kó wá ràn wọ́n lọ́wọ́, kó wá support wọn, kó wá help wọn. Àwọn ni kó wá bá wọn pa iná orí burúkú tó ń jó wọn. Àwọn ni kó wá bá wọn pa iná ẹ̀sìn ayérayé tó ń jó wọn. Àwọn tó ti kú, àwọn ni kó lọ pè. Àwa tá wà láyé yìí, àwọn ò ní kọ́kọ́ ṣe láti support anybody fún 2027. Àwọn ò ní ẹ̀pù kankan tá fẹ́ ṣe. Yorùbá Nation la stand fún. A dẹ̀ máa pull out whether you people like it or not. A lọ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ni, kò sí nǹkan kan tó máa hold wa. Ẹ jẹ́ ká máa wò nǹkan tó máa máa ṣẹlẹ̀ láti èní lọ. Ṣe bẹ́ẹ̀ ni ní December 2nd. Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀. Àfi tí ó bá sí Ọlọ́run nìkan ló kù ní gbogbo yóò ní regret. Ẹ̀yin náà ti rí bó ṣe lọ. Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́. Ohun tí òfin ní jọ́ Ọlọ́run mọ́ kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ wà lákọ, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ gbọ́, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ṣẹ́gun bí lásán ni gbogbo wọn sá kíjokíjo ni. Wọ́n ti ń gbóòórùn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé ó máa dirty gan. Bàbá Tinubu, èmi sọ fún yín, ah, oh, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ̀ àti oore ọ̀fẹ́ kékeré tó fi fún mi. Mo ṣe program kan ní nǹkan bíi ijọ́ mélòó sẹ́yìn. Mo ní MC tí wọ́n gbé wọlé sàbújá kó jẹ president union, game ni. Game ọ̀hún lẹ ti rí tí news ti ń gbé jáde yìí o. Ẹ bá wa ṣí ẹ̀. Game ni. Bàbá Tinubu ti mọ̀ wípé ó máa dirty gan fún àwọn l'Àbújá yẹn. Ó pẹ̀lú nǹkan tó ṣe tètè mú MC. Ṣe mọ̀ pé MC ló máa ń lò bí irinṣẹ́ láti lè ṣe kíni, láti lè pull out àwọn ọmọ hoodlums. Ó pẹ̀lú nǹkan tó ṣe tètè gbé wá sàbújá tó fi jẹ president àwọn union, kó lè tètè wà lárọ̀ọ́wọ́tó wọn, so that tó bá ṣẹlẹ̀ tán, kò ní sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa fi fóònù pé kó yá ẹgbórí wọlé. Ṣe rí bàbújá ṣe wàyà, àwọn eruku ti yapa síbẹ̀. Ẹ gbọ́, àwọn eruku wọ́n ti yapa sí Àbújá, àwọn ọmọ hoodlums. Ẹyẹ máa wòrán. Tó bá délẹ̀ tán, máa tún wá sọ fún yín lórí platform Lady K Ìfẹ́ Olúwaṣọ ni pé ṣé mi ò sọ fún yín. Mo ṣe program yẹn, kò tí ju bí 2 weeks lọ tí mo sọ lórí program yẹn wípé wíwọlé tí wọ́n gbà kí MC kó wá jẹ president àwọn union l'Àbújá, game ni, because ara ògòkò àrò rẹ̀ díye. Bàbá Tinubu rere tí ń ró l'Àbújá, nǹkan tí ń ṣẹlẹ̀ òun lẹ ti gbọ́ nínú news tó gbé jáde yìí. Kì í ṣe bí mo tún sọ eléyìí sìn, ṣebí news ni mo play fún yín. Bóyá kí n tún play kẹ́ tún gbọ́. Àwọn Fúlàní ti fi ogun mọ́ Tinubu, wọn ò jẹ́ kí Tinubu gbádùn ayé ẹ̀. Àwọn Fúlàní ti fi ara ní Tinubu, wọ́n ti ní lára, wọ́n dẹ̀ máa ní lára pa ni wọ́n máa fi ṣe kílìṣì gbẹ̀yìn ni. Ó pẹ̀lú nǹkan tó ṣe tètè rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Yorùbá. Ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún àwọn ọmọ ṣẹ́, àwọn irinṣẹ́ síta wípé kí wọ́n tètè lọ́ máa wá lọ wá solution bí wọ́n ṣe máa fa àwọn ọmọ Yorùbá lójúmọ́ra láti lè support Tinubu pé láyéláyé, Buhari lọ́dún 8 ó pé, Tinubu náà máa lọ́dún 8 ó pé. Káàkùlù fún yín, bẹ́ẹ̀ bá lo 2 years, kò kọ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá go bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá Tinubu kẹ́ lo ọdún 2 dépò ọdún 4 débi 8. Tí bá parọ́, ẹ mọ́ já mi, ẹ̀yin tẹ́ ń wò mí. Ọmọ Yorùbá ò bẹ́ẹ̀ lọ́wọ́ kí Tinubu lo ọdún 2 pẹ̀lú tó ojú everybody ti rí, pẹ̀lú ìyà tó ti ń jẹ everybody yìí, ká má wá sọ 4 years débi ọdún 8.
Ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ́. Ẹ wá ń pariwo Fúlàní níyín lára. Ẹ wá kó àwọn instrument, ọ wá dá wọn sí ìgboro ayé, kó tètè lọ máa ṣiṣẹ́, kó máa bí àwọn ọmọ Yorùbá. Àwa tẹ lò tẹ́ ẹ̀ mọ́ fún wa. Yes, wọ́ps wọ́ps wọ́ps. Bàbá Tinubu, tẹ bá fẹ́ gbọ́, ẹ tètè tọwọ́ bọ̀wé kó ní kálukú lọ́ lọ ẹ̀. Tẹ bá fẹ́ pẹ́ láyé sí i, gbogbo iṣẹ́ ìrú tẹ kó jọ, tẹ bá fẹ́ jẹ díẹ̀, torí díẹ̀ ló kù tẹ máa jẹ ń bẹ̀. Ẹ lè jẹ gbogbo ẹ̀ mọ́, díẹ̀ ló kù. Tẹ bá wá fẹ́ jẹ díẹ̀ sí nínú gbogbo iṣẹ́ ìrú tẹ ṣe, ẹ tètè ṣe kí ni? Ẹ wò ó, ẹ wò bí ẹ tètè mú báírò àtìwé, ẹ tètè kọ́, kẹ tètè gé, kó ní kálukú máa lọ́nà ẹ̀. Bọ̀tẹ́ bá ṣe dúró pẹ́ tó fẹ́ lọ 2027, kí lè ṣe lọ́ máa fi yín ṣe ń bẹ̀ gbẹ̀yìn? Kí lè ṣe? Kí lè ṣe aláta ṣúẹ́ṣúẹ́ òun lọ́ máa fi yín ṣe. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation. Ẹ bá wa pín, ẹ bá wa share. Happy new month to all my lovely mothers and fathers all over the world, to all my customers. Thank you for patronizing me. I really appreciate your support, your love. Ọlọ́run ò ní bá mi fi gbogbo yín náà sílẹ̀, gbogbo yín náà máa ráàánú gbà. Ẹ má gbàgbé gbogbo àwọn nǹkan tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwaṣọ, gbogbo ẹ̀ ló ṣì wà lẹ́sẹ̀pẹ́. Ẹ mo sì ní àwọn aṣọ nílẹ̀, aṣọ wà. Ẹ wá ra aṣọ ọdún, ọdún ti dé. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Mi ní polówó púpọ̀ torí mi fẹ́ kí fídíò yìí, mi ò fẹ́ kó gùn jù. Kẹ́dẹ̀ wá ra body cream, ẹ wá ra body soap, ẹ wá ra body soap, ẹ wá ra body soap. Ó kàn máa ń dùn mí pé gbà mí fóònù aṣojú mi bó bá ṣe rùn gbà mí kẹ̀dẹ̀rẹ̀ àṣe rí. Now look at it, ẹ tí o bó tún ṣe fi face mi for now, but see me one on one, my face is okay, very pretty, and my skin also. So ẹ wá ra body cream, body soap, ẹ wá ra gbogbo ẹ̀. Ojú òní tí wá. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ra àwọn spiritual items wa, everything ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra báàgì àti bàtà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn foil, àwọn big big lace, ẹ gbá mi láago, gbogbo àwọn yẹn náà wà available. Àníwára wa ti bí oníṣẹ̀lẹ̀ sí wa láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá ó máa gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Then product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń ṣe, ṣé mo pásìkò tútù làwà, ẹlòmíì sí tí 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 wọ́n á mú títí títí tí tí àwa bẹ̀rẹ̀ sí ní tí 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 ìgbẹ́ títí tí ìgbẹ́ jẹ̀díjẹ̀dí. So ẹ wá lóògùn jẹ̀díjẹ̀dí ní iléeṣẹ́ TL Natural Herbal. Ọ̀dẹ̀ láwọn oògùn manpower náà. Ẹ patronize wa, ẹ pè wá sórí aago ojú òní tìyì. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ notification bell. Ṣé mo pé lọ́wọ́ ta wà yìí sí yìí, gbogbo ẹ máa máa lọ left right ni, ẹ lè máa mọ update bó bá ṣe ń lọ sí. Ẹ ṣé gan, ire o.